Lórí ètò GCK ojoojúmọ́ tòní, ohun tí a gbéyẹ̀wò ní ojúlówó ìsọdimímọ́. Ìsọdimímọ́ jẹ́ ọ̀nà tí Ọlọ́run ń gbà sọ wá di mímọ́. Ó dàbí aṣọ ìdọ̀tí tí a fọ̀ nínú ẹ̀rọ ìfọṣọ. O gbọ́dọ̀ tẹ̀lé ìlànà tí a gbé kalẹ̀ kí aṣọ náà lè mọ́. Kí ni ọ̀nà tí o gbọ́dọ̀ gbà láti ní ìrírí ojúlówó ìsọdimímọ́? Ọ̀nà wo ni Ọlọ́run ń gbà láti yà wá nípá kúrò nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀ kí a yà wá sọ́tọ̀ fún Ọlọ́run? Ìbéèrè nìyí, kí ni ojúlówó ìsọdimímọ́? Jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí bí wọ́n ṣe máa kọ́ wa ní ọ̀rọ̀ òtítọ́ yìí.
Ẹ wo Jóòbù orí 14 ẹsẹ̀ 1. Jóòbù orí 14 ẹsẹ̀ 1. Ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni, ó sì kún fún ìpọ́njú. Ènìyàn ìbí nípa tara nìyí, a bí nípa obìnrin, bẹ́ẹ̀ ni ọkùnrin, obìnrin, ọ̀dọ́mọkùnrin, ọ̀dọ́mọbìnrin, ẹnikẹ́ni tí a bí nípasẹ̀ obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni, ọjọ́ díẹ̀ tó sì níyì ó kún fún ìpọ́njú. Ẹ wo ẹsẹ̀ ìkẹrin, ẹsẹ̀ ìkẹrin, ó wí pé ta ni ó lè mú ohun mímọ́ láti inú àìmọ́ jáde wá? Kò sí ẹnìkan. Ádámù àti Éfà nípasẹ̀ ẹ̀ṣẹ̀ wọn, nípasẹ̀ ẹ̀bi wọn, wọ́n di aláìmọ́. Bàbá aláìmọ́, ìyá aláìmọ́, wọ́n wá wá papọ̀ báyìí, wọ́n wá mú ẹni àkọ́kọ́ Káínì pẹ̀lú ẹ̀mí ìpànìyàn yìí. Ta ló lè mú ohun mímọ́ jáde nínú àìmọ́? Kò sí ẹnìkan. Ẹ rí gbogbo ẹbí nínú ayé, gbogbo ọkùnrin, gbogbo obìnrin nínú ayé, gbogbo ènìyàn ti ṣẹ̀, wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Olókólókò lórí ilẹ̀ ayé, gbogbo bàbá nínú ayé, gbogbo ìyá nínú ayé, wọ́n ti kùnà ògo Ọlọ́run. Nítorí náà, èso àkọ́kọ́, ọmọkùnrin, ọmọbìnrin, gbogbo ènìyàn, gbogbo àwọn ọmọ ìbílẹ̀ tí wọ́n wá sínú ayé, sínú ìjọba tayé yìí, gbogbo wọn pátápátá jẹ́ àìmọ́. Ta ni ó lè mú ohun ọkùnrin mímọ́, obìnrin mímọ́, ọkùnrin olódodo, obìnrin olódodo, ọkùnrin tó mọ́ láó, obìnrin tó mọ́ láó? Ta ni ó lè mú ọkùnrin pípé, obìnrin pípé láti inú àìmọ́ jáde wá? Kò sí ẹnìkan. Ìdí ìta fi sọ fún wa nínú orin Dáfídì, orin 118, 58, mú kẹsẹ̀ ìkẹta, ó sọ fún wa wípé láti inú ìyá wọn wá ni àwọn èèyàn búburú ti ṣe ìyapa. Ẹ mọ̀, nínú àwọn èèyàn tí wọ́n àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n ń fi ọpọlọ rò nǹkan, àwọn ènìyàn tí wọ́n ń gbìyànjú láti ìwà wèrò, tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọ́n á máa sọ wípé àyíká ló mú wa dé bàjẹ́. Wọ́n sọ wípé ìṣe àwọn ẹlòmíràn òun ló mú wa dé bàjẹ́. Wọ́n sọ pé nítòótọ́ ná gbogbo ènìyàn, gbogbo ọkùnrin, gbogbo ọ̀dọ́mọbìnrin, gbogbo èèyàn jẹ́ aláìmọwọ́mẹsẹ̀ ẹni mímọ́. Wọ́n sọ wípé ní àyíká ibi tá à ń gbé òun ló nípa tó lòdì lórí wa tó jẹ́ kí wọ́n wá di ẹni tó ní sùúrù. Ohun tí wọ́n ń sọ nìyẹn o, ṣùgbọ́n ǹjẹ́ wọ́n pé kò rí bẹ́ẹ̀? A sọ pé láti inú ìyá wọn wá ni àwọn èèyàn búburú ti ṣe ìyapa, kó tó di pé àwùjọ nípa tó lòdì nínú ayé wọn, kó tó di wípé àwùjọ ó nípa tí ò dára, òun gan fúnra rẹ̀ láti inú wá. Ẹ̀wẹ̀lẹ̀ yìí, ó ní wọ́n ti ṣìnà lójú kan náà tí a bí wọn, wọ́n á máa ṣèké. Kó tó di pé ọmọ kan mọ ẹnikẹ́ni tí ó pa irọ́, Ọmọ yìí fúnra rẹ̀ gan fúnra rẹ̀, yálà ọkùnrin tàbí obìnrin, ó ti ń parọ́ kó tó di pé ọmọ kan ó tó rí ènìyàn kan tó ń díbọ́n, kó tẹ́nìkan tó di ẹnìkan tó jẹ́ alágàbàgebè. Ọmọ yìí fúnra rẹ̀, lọ́kùnrin tàbí lóbìnrin ni, ó ti ń gbé ìgbé ayé àgàbàgebè, ó ti ń gbé ìgbé ayé ẹ̀tàn. Kò kí í ṣe ẹnikẹ́ni ló kọ́ ẹlòmíràn, ó wá láti inú ọkàn rẹ̀ wá. Láti ọ̀pọ̀lọpọ̀ ohun tí iná ni ẹnu sọ jáde. Ènìyàn búburú ti ṣe ìyapa láti inú wa, wọ́n ṣìnà lójú kan náà tí a bí wọn, wọn a máa ṣèké. Iṣẹ́ ìyanu ti èmi ó ń dúró dè mí báyìí. Ó ti rí nǹkan tí ó ṣẹlẹ̀ sí àwọn mìíràn. Ní àkókò tá a bá ṣe àmì tó kẹ́yìn, wọ́n gbàgbọ́, wọ́n tẹ́wọ́ gbà á, wọ́n sì ṣe ohun tí wọn ò lè ṣe tẹ́lẹ̀. Ohun kan náà nìwọ náà gbọ́dọ̀ ṣe. Ní kété tá a bá ti gbàdúrà sí Baba tí ń bẹ lọ́run, ó mọ́ dáhùn, yóò dáhùn tìrẹ náà. Báyìí, lópin àmì tó bá kẹ́yìn, wàá wá yẹ ara rẹ wò, wàá wá bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan tí o kò lè ṣe tẹ́lẹ̀. Wàá rí i pé Ọlọ́run wa ó dára, ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ. So o ti ṣetán fún iṣẹ́ ìyanu? So o ṣetán fún ìwòsàn? Na ọwọ́ rẹ sókè kó o sì gbé ọwọ́ kejì sí ibi tí ìpèníjà yẹn bá wà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín lálẹ́ yìí. A fi ìbùkún fún orúkọ yín. A mọ̀ wípé pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ ti ṣe ìlérí fún wa wípé ẹ ó mú olókólókò kúrò nínú ìjọba òkùnkùn, kúrò nínú ìjọba àìsàn, kúrò nínú ìjọba àìsàn, kúrò nínú ìjọba ìlera. Ẹ ó sì wá sí wa nípò sínú ìjọba ti ìlera, ti ìwòsàn, ti ìdáǹdè, ti agbára, ti ìgbé ayé ọ̀tun. Olúwa, ẹ ṣé gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. Ẹ fọwọ́ kan olókólókò báyìí, afọ́jú, odi, adití, arọ, ẹni tó ní ara gbígbẹ, ẹni tó ní rọpárọsẹ̀, ẹni tó ní kánsà, ẹni tó ní ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ìṣòro kíṣòro, àrùnkárùn, Olúwa, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wo olókólókò sàn báyìí ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣeun. Olúwa, ẹ ṣeun. Ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Olúwa ti ṣe é. Olúwa ti fọwọ́ kàn ẹ́, ó ti wò ẹ́ sàn, ó ti dá ọ nídè. Ohun tí wàá ṣe báyìí ni pé kó bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tí o ò lè ṣe tẹ́lẹ̀. A ti wò ẹ́ sàn, a ti wò mí sàn, a ti mú mi lára dá. Báyìí, bẹ̀rẹ̀ sí ṣe tó lè ṣe tẹ́lẹ̀.
Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.